Di mi dë yu kii sëmbë. A bele Emmanuel, taa ën tata siki. Di yu dë a dë djakusi. Kadja liba panya i mujëë u fayodu. Manu ma e nana ngwala. Lockdown gogo yu kii womi. Di mi dë yu kii sëmbë. Waka yanu manu a di daka dë mo. I kesi soni go a hoteli. A hoteli dendu soni ta pasa. Di djakusi baki na ta popol. Mesa buta wooko fa mi kë. Kadja liba o kisi panya. Di yu kisi ya sa go a wosu. I poi di weti u dee lanti. Lockdown gogo yu kii womi. Lockdown gogo yu kii sëmbë. Di yu kisi ya sa go a wosu.